Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Bọ̀ sórí ètò alábàárò mi.
Ẹ káalẹ́ sà.
Yes sir.
Mo fẹ́ jẹ́ kí ọmọ Nàìjíríà ó ṣe alábàárò mi ni.
Aago 10 lámọ̀ parí àbí 10 àbọ̀? Ok.
Kí n ní ìṣẹ́gun lórí ayé mi. Gbogbo ogun ìdènà ni ó ń bá mi fínra. Kò sí irú iṣẹ́ èyíkéyìí iṣẹ́ tí mo lọ ṣe, iye oṣù tí ń bá rí kí n lò ń bẹ́. Bí mo bá ṣe lọ náà ni màá ṣe bọ̀. Mo dẹ̀ ti ṣe ìgbìyànjú lóríṣiríṣi láti rí ìtúsílẹ̀. Ọ̀rọ̀ mi wá dàbí àbíkó tó sológun dèké. Lára ìgbìyànjú tí mo tún lọ ṣe, wọ́n ní kí n gbé omi sí inú òrì, kí n fi wẹ̀ mọ́júmọ́. Ìgbà tí ilé ò fi mọ́, ìdin ni mo bá nínú omi láti fi wẹ̀. So gbogbo eléyìí ló wá ṣe wá ta mí ǹdí kan pé àbí kémi náà ó débi bí kí n wá alábàárò mi o, kémi náà rí dáǹdè.
Omi tó wá gbé nù rí, kí ló ṣẹlẹ̀ sí?
Ìdin ni mo bá ń bẹ̀.
Irọ́ ni. Ọdún mélòó ló fi gbé bẹ́ẹ̀? Wọ́n ní support worker yàtọ̀ sí carer. Ẹ̀yin lẹ́mọ̀ ẹ mọ̀ fún lóko tó wù yín nígbà tí n bá yín ṣe kankan bẹ̀. Tèmi sá mọ̀ ní pé gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe lágbára Ọlọ́run, ẹ̀ kéré oko délé. Àti support worker ní, àti work, àti carer ní, gbogbo ń tẹ́ rí ẹ ṣe ń bẹ̀, ẹ̀ kéré oko délé. Àti ẹni tí ń gbábẹ́rẹ́ kínní àti gbogbo ẹ̀, ẹ̀ sá kéré oko délé sọ́tán. Àti support worker àti carer, èwo ló tún kù? Àti bus wọn ló conductor mọ́, àti driver, gbogbo gbogbo gbogbo, ẹ̀ sá kéré oko délé láṣẹ Ọlọ́run. Ẹ ní jẹ́ ẹ ní nù ṣáájò, iṣẹ́ yín ò ní dìṣẹ́, ẹni ẹni ò ní jẹsẹ́ yín. Àwọn ọmọ yín, ah, Ọlọ́run ó jẹ́ wọ́n yáre o. Ọmọ yín ò ní yàyàkúyà o. Ah, ọmọ yín ó yáre o. Tí n bá sọ̀rọ̀ débẹ̀, ẹ̀rù máa ń bà mí púpọ̀, ṣùgbọ́n mo mọ̀ pé àdúrà yín ó gbà. Ó gbé omi sí inú rì lálẹ́.
Mọ́júmọ́.
Ìgbà ọ̀dọ̀ àárọ̀ ọjọ́ kejì tó bá ń bẹ̀.
Ìdin ló wà ń bẹ̀.
Wọ́n ní kí ni wọ́n ní o fómi ṣe?
Kí n fi wẹ̀ ni.
Wọ́n ní o fi wẹ̀. Ìjọ ló ṣẹlẹ̀?
Mọ́júmọ́ ìjẹta ni.
Mọ́júmọ́ ìjẹta?
Bẹ́ẹ̀ni.
Ó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ní?
Bẹ́ẹ̀ni.
Ìgbà tó gbé omi tí wọ́n ní kó o fi wẹ̀ kúrò láàárọ̀ ọjọ́ kejì, kí ló bá ń bẹ̀?
Ìdin ló wà ń bẹ̀.
Ìdín.
Mo sì gbogbo àyíká ibi tí mo gbómi sí pé bóyá nǹkan kú síbẹ̀, bóyá ló ti ń tàdín, kò sí ibi tí ìdin lè rìn mọ́, ìdin ò sì lè rìn mọ́ ibi tí mo gbé sí gan.
Ah, kábíyèsí Ọlọ́run, ìjẹta yìí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀kárí láì ẹ̀yin tẹ́ ẹ̀ mú yàn, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ kárí láì tẹ́ ẹ mú un. Ẹ tẹ́ ní ọdún mélòó?
Ọdún April tí ń bọ̀ ni màá pé 30 years.
Mo rè pé ọlábùúrò mi báwọn.
Ọmọ gan ni mo jẹ́ o.
A ọ̀jọ́ mọ́ ìgbọ́n mélòó lèmi náà, àbúrò lọ jẹ́. Ẹ ṣe tètè tẹ́ ẹ tètè mú, ẹ ṣe tẹ́ ẹ tètè mú tí wọn ò jẹ́ ọ bọ́wọ́ rí. Dìde. Òun padà bọ̀ ń bí láìpẹ́ yìí nítorí sọ̀rọ̀ àwọn dìdí ń àbí kì í tiẹ̀ ní kọ́kọ́ dún mi wò mọ́jú àárọ̀ ọ̀la ni kó wá rí i pé kò sí dín kankan. Ṣùgbọ́n ẹ ṣe sùúrù, wọ́n kàn fira wọn hàn ọ́ ni nítorí fi ráàyè débì. Ẹ jókòó mà, last one, last one.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.